Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Good morning, everybody. Good morning, everybody. I give glory to God. And I would like to thank you all, the good people of Nigeria, that choose to be with us this morning here. The program for 50 years on stage of King Wasiu Ayinde Marshall has just started. This will be the second edition. The first edition was held in Abeokuta by the Association of FIBAN, and we are having the major starting point today. And it goes on and on and on. But without showing appreciation, that will be a double jeopardy. To all our fathers that be here before now, especially my father, Alhaji Razak Akoni Okoya, the Are of Lagos, and his beautiful wife, Naimat Afolashade, his brother, Alhaji Tajudeen Okoya, and his wife, Alhaji Rashida, and his children. They shows how dearly they accept me into their family over the past year. Dapo Adelegan, another phenomenal individual I think it's important to talk about. Dapo Adelegan, I remember the time I wasn't the one that goes to Dapo. Dapo sent for me. And I can remember in the city of Lagos, way back then in the 70s, we have Bolton Musical Promotion by Prince Jide Adeniyi. He did all he could to prepare the good music of Nigeria in the right perspective, concert upon concert. But when DPW came, Dapo Adelegan took the whole thing by another dimension. And I remember the day he came to look for me in the city and the island of Lagos, Eko proper. I think I was somewhere Amuto, Lagos Island. And Dapo came to me to tell me, "I would like to showcase your music." He always speaks his words. He said, "I would like to showcase your music and your personality to the world. Dapo, this is K1 the Ultimate. That man you promised to showcase to the world." I give glory to God and I thank you. I thank you. I thank you so very much. After you, several other individuals, good Nigerians, both home and abroad, they did their very best to propel me the same person And the same way you wanted to see me. History today, 50 years on stage. That 50 years, without someone like you, I know the two artists are so dear to you, Fela Anikulapo and K1 The Ultimate. You made me, God made you. I thank you. I thank you immensely. Please help me thank Dapo Adenekan. For those of you that can wave your hand, please wave your hand and say thank you to Dapo Adenekan for me. And he told me he will never rest until he achieved that. I pray to God Almighty, you shall be in good health and that shall be achieved. Thank you so very much. I thank you immensely. Thank you. And to those of you on seat, my sweetheart, my best friend, I thank you. My friend, my friend, I thank you. Thank you. Ṣamọ̀nà mi, bàbá ṣamọ̀nà. Ibi tí mo bá ṣe ìgbẹ́ o. Ṣamọ̀nà mi, bàbá ṣamọ̀nà. Ibi tí mo bá ṣe ìgbẹ́ o. Ibi tí mo bá ṣe ìgbẹ́ o. Bàbá lókè ṣamọ̀nà mi. Ṣamọ̀nà mi, bàbá ṣamọ̀nà. Ibi tí mo bá ṣe ìgbẹ́ o. Ibi tí mo bá ṣe ìgbẹ́ o. Bàbá lókè ṣamọ̀nà mi. Ọ̀rọ̀ ló tún kọ́ mọ́ gbogbo ẹ̀ wá bọ́. Iye ọdún ọba ọ̀dọ́ mi tó mi àyàfọ́. Yèyé ṣàmà gbọ́ mi. Ọ̀rọ̀ lọ́bí mọ́ kí ẹ kí ẹ máa ṣe yé. Yèyé mi máa gbọ́ mi. Ẹ lọ ṣe máa mú. Ẹyẹ lọ ṣe máa sí àyíké lórí orí o. Wàsíù Àyìndé lórí orí fújì. Ẹ lọ ṣe máa fún. Muhammadu Sikiru Olùtìtì. National President gbogbo ẹgbẹ́ mi ìwújì mo kí ẹ síbí. Ẹkú ẹdúró tí mi wá sí ara wọn bí. Èmi ti rọmọ bàtò tẹrú rí. Ọlọ́mọ òṣì tó fowó ayé. Èmi ti rọmọ bàtò tẹrú Material for your first album. And I give glory to God. That's the kind of Fuji of 40 years, 50 years ago. I don't know that 50 years. What do you want it? Kì í máa ṣeré. Kì í máa ṣeré. 50 years kì í máa ṣeré. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Àyìndé kẹ́lẹ́ fún. Ọba ní kọ́kọ́ ṣe kọ́ ṣe bàbá kò Kìnìún láàrin bòyá nílé ara. Òdélé àárọ̀ kò sì wá òkú oríire. Ìyá mi dákun má máa jẹ́ ṣiṣẹ́. Àyìndé nílé kò sí nínú ẹran nílùú tí ó bá tẹ̀lé ìlú bá o. Ọlọ́run bá ọba dákẹ́ dájọ́. Wọ́n dákẹ́ lẹ́gbẹ̀ẹ́ láti máa lọ ṣiṣẹ́ jọ. Àyìndé Adéwálé nílá ìyàlá ọ̀làbí dákun má padà lẹ́yìn gbogbo wa. Ọmọ kékeré tó bá ní gbèsè kiri kọ̀kọ̀ tó jìyà ju bàbá òun lọ. Ọmọ náà á dà bá o. Gbogbo ọmọ kékeré tó ní gbèsè kiri kọ̀kọ̀ abẹ́jẹ́ tó jìyà ju bàbá òun lọ. Ọmọ náà á dà bá o. Ayé àti ìyá ilé orí wọn ní ṣe wà sí o. Ilé ayé ìwà bá àwọn ìtọ́ni. Dájúdájú ayé àgbẹ̀dẹ, a máa ń kó ìtọ́ni. Ẹni bá mọ́tò ọ̀pọ̀ kún wọlé, ọ̀pọ̀ kún lè àpapọ̀ kún lè, níṣẹ́ ló fowó ra ìtọ́ni o. Ẹni fowó rẹ̀ tó bá rí kan lé, ìṣèlú fowó ra ìtọ́ni. Ẹ̀yà ọmọ ọ̀pẹ̀ lọ́wọ́ bá ilé rẹ̀. Bàbá máa ń kàkà láti gbà sábúrú. Ọmọ ìgbọ̀n ra ìtọ́ni o. Ọmọ náà ilé jíjẹ wá sí ìlú. Ọmọ rẹ̀ ilé ayé. Àwọn alálẹ̀ jíjẹ àbúrò. Ìjọba àbúrò mi. Ọmọ mi kú. Ọmọ mi ṣe mọ̀ olúwa ìlú wa. Ọmọ mi lọ́wọ́ ìyẹ́gẹ́gẹ́ wá sí ìyẹ́ká ìyẹ́. Ọmọ kò rí orí àyíké ìlú. Ọmọ kò rí orí ìlú lọ́wọ́. Òkú oríire. Òkú oríire. Àlọ́ òkú oríire. Òkú oríire. Álbọ̀mù yìí, Àyìndé, ọdún 1990 ni mo ṣe. Precisely, ó jẹ́ 32 years alábàbí. Mo dábẹ́ ilé mo bá Amẹ́ríkà. Ọlọ́run ṣọ́ mi lọ, ó sì tún ṣọ́ mi bọ̀ wálé. Àbáyọ̀dé pẹ̀lú ìdùnnú.
Julius Mọ́tàdé mo kí ẹ kí ẹ ò máa bá òun ṣe. Àdìsá mi ní ìwà ọ̀pá lẹ́sẹ̀lẹ̀. Gbogbo ìyẹn kú àdúgbò òjijì. Amẹ́ríkà máa ṣe bá òní lẹ́rọ̀. Amẹ́ríkà máa ṣe bá òní lẹ́rọ̀. Gbogbo ìdílé ní ọ̀sìn tó ti lé àwọn tó wà nílẹ̀ àwọn ni wọ́n o. Yorùbá tó yọ sí, tó yọ sí. Tó sí, tó yọ sí. Ìyẹn ní wọ́n ṣe kì í sí, tó yọ sí. Àbúrò tàbí àdébí, bàbá Ọ̀rẹ́ sábà ṣírò. Ọ̀gá kẹyọ sí o.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.